Ìyàtọ̀ sì ń bẹ láàrin hamdu àti àṣúkúrù àti àsànà. Ìyàtọ̀ gbogbo ẹ̀ òun ni kọ́lọ́hun fi bá wa lò. A ṣe sànáwù fún, à ń ṣe ṣúkúrù fún, a sì ń ṣe hamdu fún. Gbogbo èyí tá ń ṣe fún, bá ti ń dúpẹ́, à ń yin Ọlọ́run, a sì ń fẹ̀mí ìmoore hàn pé a mọ̀ pó ṣe, òun náà ló sì ṣe, àwa ń dúpẹ́ rẹ̀ lẹ́ni tí ń ro kàn lékún lọ́dọ̀ rẹ̀.
Lẹ́yìn yẹn, béèyàn ò bá mọ Ọlọ́run dúpẹ́ fún,
Lẹ́yìn bẹ́ẹ̀, bí ènìyàn ò bá mọ Ọlọ́run dúpẹ́ fún, Kò lè mọ ènìyàn dúpẹ́ fún.
kò lè mọ̀ èèyàn dúpẹ́ fún. Ọlọ́run là ń dúpẹ́ fún.
Ọlọ́run ọba ni à ń dúpẹ́ fún.
Òun gan fúnra ẹ̀ dúpẹ́ fún rẹ̀.
Òun gan fúnra rẹ̀, ó dúpẹ́ fúnra rẹ̀.
Ìbẹ̀rẹ̀ Suratul Fatiha, alhamdulillah, ta ló ní alhamdu yẹn?
Ìbẹ̀rẹ̀ Suratul Fatiha, Ọlọ́run ọba bẹ̀rẹ̀ rẹ̀ pé alhamdulillahi rabbil alamin, òun náà ní ṣiṣẹ́, òun náà ní kíra rẹ̀ kúṣẹ́.
Ení.
Ení.
Ìdajì súra.
Ìdajì súra.
Ìdajì Alkurani.
Ìdajì Al-Qur'an.
Suratul Kaf.
Suratul Kahf.
Alhamdu ló fi bẹ̀rẹ̀ ló.
Alhamdu náà ni Ọlọ́run fi bẹ̀rẹ̀ rẹ̀.
Òun ló ní.
Òun ló ní.
Ó dúpẹ́ fún rẹ̀.
Ọlọ́run ọba àlíkí ọlá ń dúpẹ́ fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ bá mọ̀ mí dúpẹ́ fún, mo dúpẹ́ fúnra mi.
Bẹ́ẹ̀ bá mọ̀ mí dúpẹ́ fún, mo dúpẹ́ fúnra mi. Ẹni tí ọba wa dúpẹ́ nu yín, tí ọba mọ Ọlọ́run dúpẹ́ fún, bí mo ti dú òun ni kéèyàn máa dúpẹ́ fọlọ́run. Ọlọ́run kì í ṣoore fún yàn kéèyàn máa yàyọ̀ pọ̀rá, ọ̀pẹ́ là máa dá.
Ayọ̀.
Ayọ̀.
À ń dúpẹ́ ni.
À ń dúpẹ́ ni.
Lẹ́yìn yẹn, àwọn èèyàn pọ̀, gbogbo kálukú wọ́n pọ̀ tí mo fẹ́ dúpẹ́ fún.
Lẹ́yìn bẹ́ẹ̀, àwọn ènìyàn pọ̀ púpọ̀ láwọn èèyàn yéèyàn táwọn bàbá fẹ́ dúpẹ́ fún, táwọn bàbá Mudirul Markaz jẹ ní gbèsè ọpẹ́ wọ́n pọ̀ ń gbogbo ayé yẹnyẹn.
Àwọn tí mi ò mọ̀,
Àwọn tí bàbá ò mọ̀,
wọ́n ní wọ́n mo jẹ wọ́n gbèsè.
Àwọn bàbá jẹ wọ́n ní gbèsè ọpẹ́ torí wọ́n ṣe dáadáa fún wa, wọ́n sì fẹ̀mí ìmoore hàn, wọ́n sì lo ìfẹ́ pẹ̀lú bàbá púpọ̀. Bàbá wa fẹ́ dúpẹ́ fún wọn.
Àwọn tí mo mọ̀,
Àwọn tí bàbá mọ̀,
àwọn náà mo jẹ gbèsè kí n dúpẹ́ fún wọn.
Àwọn bàbá jẹ gbèsè kí wọ́n dúpẹ́ fún wọn látara bọ́lọ̀ ti kọ́ wa pé kéèyàn máa dúpẹ́, kéèyàn sì máa moore fólóore.
Gbogbo ìjókòó tá a jókòó yìí,
Gbogbo ìjókòólẹ̀ tí a jókòólẹ̀ yìí, Ọpẹ́ ni a fi ń dá fọ́lọ́run.
ọpẹ́ la fi ń dá. Ọpẹ́ la sì fi ń dá fẹ́ẹ̀yàn.
Ọpẹ́ la sì fi ń dá fẹ́yàn, a fi ń fẹ̀mí ìmoore hàn, a fi ń dúpẹ́ fáwọn tó tọ́ka dúpẹ́ fún ni.
Ẹni tí ó bá wá mọ̀ yóò wá ní pé ṣé súnà ànábì gé kéèkì?
Ẹni tí ọba wa mọ̀ ọ́, ẹni ọ̀rọ̀ ọba yé, yọ máa béèrè pé ṣé súnà nẹ́bì tí wọ́n láwọn wà lérí ẹ̀, ṣé inú ẹ̀ náà ni wọ́n ti rí kéèyàn ó gé kéèkì, sáà nẹ́bì tiẹ̀ gé kéèkì fúnra rẹ̀?
Ṣé kéèkì wà láyé ànábì?
Àwọn àbí ó ń tọ̀ ń léèrè pé gígé kéèkì kọ́ ní kọ́kọ́ kàn, ǹjẹ́ kéèkì ń bẹ lójú ayé ànábì? Tí ń bá ń bẹ sáà gé, ṣé kéèkì wà lójú ayé ànábì tí wọ́n fi gé?
Bí ìgbà tá à ń sọ ọ̀rọ̀ wípé ànábì ń jẹun pẹ̀lú ìka mẹ́ta.
Bí ìgbà tá à ń sọ wípé ànábì a máa jẹun pẹ̀lú ìka mẹ́ta.
Ìka mẹ́ta.
Ìka mẹ́ta.
Ǹjẹ́ ráìsì wà nú oúnjẹ tánàbì ń jẹ Nígbà náà?
Nígbà náà? Ǹjẹ́ ráìsì ń bẹ nínú oúnjẹ tá ànábì ń jẹ?
Ṣáànábì tiẹ̀ mọ̀?
Ṣá ànábì tiẹ̀ mọ̀ ráìsì?
Ànábì ò mọ ráìsì.
Ànábì ò mọ̀ ráìsì.
Kò sínú oúnjẹ tó ń jẹ.
Kò sí nínú oúnjẹ tí ń jẹ.
Oúnjẹ sì ní ráìsì.
Oúnjẹ sì ní ráìsì.
Kárí káàkiri láyé lénìí.
Ní gbogbo ayé kò sílùú tí wọ́n ti jẹ́.
Sọtá máa ń sọ pé ànábì ń fi ìka mẹ́ta jẹun.
Táwa ní ànábì ń fìka mẹ́ta jẹun, ó ti wá dọ̀rọ̀ yẹn kéèyàn náà máa fìka mẹ́ta jẹun.
Mọ̀ntúkù ni wọ́n mọ̀, wọn mọ̀ mọ̀ fún wù.
In tí wọ́n mọ̀ ní tí Kùránù bá sọ pọnyẹun pọnyẹun.
Ó wà ní àdìsí náà.
In tí wọ́n mọ̀ nù sẹ̀ríà ní ìta bá là mọ́lẹ̀ nú ọ̀rọ̀ pọnyẹun pọnyẹun, yìí téèyàn ó fi òye gbé tó lọ mú lọ́nà tó jìn, èyí wọn ò yé wọn. Yìí tí mọ̀ yóò sọ fún ọ pé Ọlọ́run ọ̀là mọ́lẹ̀ ni bí Kùránù ò ti là mọ́lẹ̀.
Ìka mẹ́ta tánàbì fi ń jẹun.
Ìka mẹ́ta tí ànábì fi ń jẹun.
Dàbídùn ló ń jẹ.
Dàbídùn ní máa fi jẹun, èso sì ní dàbídùn lànábì máa fi ìka mẹ́ta jẹ.
Ṣé èso kele ni?
Òkèlè kọ́ ní jẹ́ jọ́nà tí fi ń lò ká mẹ́ta, ráìsì kọ́ ní jẹ́ tí fi ń lò ká mẹ́ta.
Ẹwà dàbídùn, ẹni tó bá fẹ́ jẹ òun náà ni kó fi ìka mẹ́ta báyìí kó fi mú sẹ́nu.
Ẹwà dàbídùn náà.
Ẹwà.
Ẹwà tí ń bẹ ń bí
Yáàyì oúnjẹ yẹn.
Yáyì tí ń bẹ ń bí jíjẹ.
Dàbídùn tó bá fẹ́ jẹ́ ní kó fi ká mẹ́ta mú un.
So dàbídùn dẹ̀ ló ń jẹ ànẹ́bì.
Dàbídùn òun sì ló ń jẹ ànábì sallallahu alaihi wasallam.
So kì í ṣe òkèlè.
Kì í ṣe òkèlè.
O ò lè fi ká mẹ́ta jòkèlè.
Èèyàn lè fi ká mẹ́ta jẹ òkèlè.
O ò lè fi
Mú kọ́.
Ẹ́ O ò lè fi mú kọ́.
Mú ẹ̀kọ́.
Ó lè fi mú kọ́, ó lè fi jẹrẹsì.
So bó ṣe rí nìyẹn.
Bí èyí ti rí nù ni.
Mọ̀ntúkù àti mọ̀fúhùmù táwí.
Mọ̀ntúkù àti mọ̀fúhùmù táwí yìí.
Òun náà ló wà lára yìí pé a ṣe bá dé.
Náà ló wà lára wípé a ṣe birthday.
A ṣọjọ́ bí.
A ṣọjọ́ bí.
A sì mú a rí múlò nú Al-Qur'an.
A sì rí múlò, a rí ẹ̀rí jẹ́mi ìṣó fún nínú Al-Qur'an.
Al-Qur'ani.
Al-Qur'an.
Ó sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Ó sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Ńgbà tí Ànábì Ìsá tí wọ́n bí.
Nígbà tí wọ́n bí Ànábì Ìsá.
Tí wọ́n bí.
Tí wọ́n bí.
Ẹni tó Al-Qur'ani sọ fún wa pé salamullahi alayya yawma wulidtu. Ọjọ́ tán bí mi nìyẹn.
Ọjọ́ tí wọ́n bí mi nìyẹn.
Ó pàtàkì.
Ọjọ́ yẹn pàtàkì. Ìwọ́n sọ pé àlàáfíà Ọlọ́run, ọlá Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa bẹ fún mi, kó máa ṣẹlẹ̀ nínú ìgbésí ayé mi níjọ́ tá a bí mi.
Toró pàtàkì.
Torọ́jọ́ yẹn pàtàkì, ọjọ́ àmì ni ló jẹ́ kó fọlá ọjọ́ náà bẹ́ lọ́hùn.
Wa yawma amutu.
Ó sì sọ pé ìjọ́ tóun bá kúrò láyé náà kí àlàáfíà Ọlọ́run kó má sìn lẹ́yìn òun, káànú Ọlọ́run má fi òun lẹ̀.
Àsìkò yẹn ò dẹ̀ tí ì dé.
Àsìkò yẹn ò tí ì dé.
Tó fi ń sọ kalẹ̀.
Tí ń fi tọrọ kalẹ̀, tí ń sọ kalẹ̀, àmọ́ ti mọ̀ pọ́jọ́ àmì ọjọ́ àṣẹ ni.
Wasalamullahi alayya yawma ub'athu hayyan.
علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا.
Àtọjọ́ tí wọ́n gbé mi dìde.
Ọjọ́ tí wọ́n gbéhùn dìde léèyàn.
Torọ́jọ́ náà tún lámì.
Torọ́jọ́ yẹn tún lámì, ọjọ́ tó sì tóbi ni.
So mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Kò lè yọ ọ́ lẹ́nu gbèsè ayé yẹn.
Kò lè yọ ọ́ lẹ̀ nínú ìgbésí ayé àwọn ènìyàn.
Ta ni wọ́n bí?
Ta ni wọn ò bí?
Ta ni ò ní kú?
Ta ni ò ní kú?
Ta ni wọ́n ta?
Ta ni wọn ò ní gbé dìde?
Ẹ rí pé àìmọ̀kan ni.
Àìmọ̀kẹ́ni.
Tó ń dà wọ́n láàmú.
Tó ń dà wọ́n láàmú.
Lẹ́yìn yẹn.
Lẹ́yìn yẹn.
Ànábì Muhammad sallallahu alaihi
Muhammad
wọ́n lè pé Ànábì Ìsá lẹ́yìn à ń sọ yẹn.
Wọ́n lè wí pé Ànábì Ìsá ni wọ́n sọ, wọn ò mẹ́rin wá lọ́dọ̀ ànábì.
Èwo ni súnà ànábì?
Èwo ni súnà ànábì?
Súnà ànábì ni pé a ìgbàwẹ̀ ń jọ Monday Monday.
Súnà rẹ̀ ní wípé ànábì a máa gbàwẹ̀ ní gbogbo ọjọ́ Monday Monday.
Wọ́n wá bí pé kí ló dé tó fi ń gbàwẹ̀?
Ńgbà tí wọ́n bí léèrè pé èé ṣe tó ọmọ gbàwẹ̀ ní gbogbo ọjọ́ Monday Monday.
Ọlọ́run sì ti lóun fi òun foríjì yẹn.
Ọlọ́run sì ti sọ pé a ti foríjì ọ́, ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ kọjá, èyí tó tún máa ṣẹ̀, a ti ṣàforíjì rẹ̀ fún ọ.
Èwo tún ni wàhálà tó kóra?
Ó jẹ́ kó máa sinmi, kó máa gbádùn, kó máa jẹ, kó máa mú jojúmọ́ ni, kí ló tún fàwẹ̀ nìṣe?
Wà ní fi ibò èstù.
Ó nítorí ọjọ́ Monday tẹ́ rí yìí, ọjọ́ náà ni wọ́n gbé mi dìde lánàbí Ọlọ́run.
Wà fi wùlídìtù.
Ọjọ́ náà, ọjọ́ tí wọ́n bí mi sáyé pé wọ́n bí Muhammadu sáyé, ọjọ́ Monday ló bọ́ sí.
Eléyìí ó ti tó ní ẹ̀rí.
Eléyìí ti tó ní ẹ̀rí fẹ́ni tọ́rọ̀ bá ń yé bọ̀rọ̀.
Ààwẹ̀ tánàbí ń gbà ó fi ń dúpẹ́ ni.
Ààwẹ̀ tí ànábì ń gbà ń fi ń dúpẹ́, ìkànnì ojúpọ̀nà iṣẹ́ olóore làwẹ̀ gbígbà. Kí wọ́n ṣàwẹ̀ nìkan iṣẹ́ olóore.
Ọ̀nà téèyàn sì fi ń dúpẹ́ pọ̀.
Ọ̀nà tí èèyàn sì fi ń dúpẹ́ pọ̀.
Òun ni mo kọ́kọ́ sọ lára àkọ́kọ́ yìí pé ọ̀tọ̀ ni fárúkù tó wà láàrin ṣúkúrù àti thanáwù àti hamdu.
Náà lọ́fà tí babaláyé fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa pé ìyàtọ̀ ń bẹ láàrin hamdu àti àṣúkúrù àti àsánà.
So mẹ́tẹ̀ẹ̀ta èèyàn fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mẹ́tẹ̀ẹ̀ta A fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní.
Nípa bẹ́ẹ̀, láì kò ní fa ọ̀rọ̀ gùn.
Nípa bẹ́ẹ̀, Láì kò ní fa ọ̀rọ̀ náà gùn.
Torí tá a bá tara bọ̀,
Torí tá a bá tara bọ́ báyìí,
a máa là á lọ bẹ́ẹ̀ ni.
A máa là á lọ bẹ́ẹ̀ ni.
Àmọ́ àti eléyìí kó tó.
Eléyìí kó tó.
Yìí ó sì tó lẹ́rìí.
Wọ́n sì ní ọ̀rọ̀ díẹ̀ là ń sọ fọ́mọlúàbí.
Yorùbá sì ti ní àbọ̀ ọ̀rọ̀ làá sọ fẹ́ni tó bá jẹ́ ọmọlúwàbí, tó bá ti dọ́dọ̀ rẹ̀, ó ti bá àbọ̀ ńlẹ̀ tẹ́lẹ̀, yóò wá dodindi.
Ẹni tí ó sì nǹkan kan lọ́dọ̀ ẹ̀, tẹ́ bá sọ àbọ̀ fún.
Ẹni tó sì kankan lọ́dọ̀ rẹ̀, kò sí bẹ́ẹ̀ yẹn ti ṣe atótónu tó yóò lóhun ọgbà náà ni ẹ̀rí yóò kún náà ńgbà tí ọ̀bá àbọ̀ lọ́dọ̀ rẹ̀.
So bó ṣe rí nìyẹn.
Bàbá ní bó ti rí nù ni.
Mo dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ àwọn
Wọ́n ṣàdúrà gan mọ́sálásí.
àwọn bàbá tí gbogbo wọn wà ń bí.
Àwọn bàbá Mudirul Markaz, wọ́n láwọn dúpẹ́ púpọ̀.
Àwọn ọmọ kéwùn àgbà.
Ah, ẹ dákun torí Ọlọ́run.
Àwọn bàbá wa ní kẹ́ dákun, bàbá Mudiru ní kẹ́ yẹ̀ǹda báwọn ti fẹ́ lóhùn, wọn ní kẹ́ dákun, wọ́n ní bó ti mú àwọn lérí àgàtà wọn wà.
Bó tiẹ̀ jẹ́ pé bó ṣe rí yẹn ni ẹlò bẹ́ẹ̀, ẹlò bẹ́ẹ̀.
Bàbá làwọn yẹ̀ǹda, bàbá lẹ́gbàá wọ́n làwọn yẹ̀ǹda kálọ̀ bẹ́ẹ̀, bàbá ìmáàmù àgbà wọ́n làwọn yẹ̀ǹda.
Èyí tí bàbá Sheikh Adam fi kọ́ wa
Ntí bàbá Mọ̀lánà Sheikh Adam tí wọ́n fi kọ́ wa
ní pé èèyàn ò gbọ́dọ̀ wà kó má ní èèyàn mẹ́ta, kó má ní ìran èèyàn mẹ́ta.
Wọ́n ní bàbá Sheikh Adam ní èèyàn gbọ́dọ̀ wà nínú ìgbésí ayé rẹ̀, bó tilẹ̀ wù kó tóbi tó nǹkan jẹ́, ò gbọ́dọ̀ má nira èèyàn mẹ́ta nínú ìgbésí ayé rẹ̀.
Ó ní bàbá.
Èèyàn ní bàbá ni, kò sí tó nǹkó jẹ́, kò sí bó ti tó, ó ní bàbá, ẹnìkan ló bí ọ.
Bàbá tó níyẹn,
Bàbá tó ní ẹ̀,
ó máa bẹ̀rù ẹ̀.
Ó máa bẹ̀rù ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀wọ̀ tí ọmọ máa ní sí bàbá rẹ̀.
Ah, ẹ má jẹ́ kí bàbá mi gbọ́.
Ọmọ sọ pé ẹ má jẹ́ kí bàbá mi gbọ́.
Àwọn bàbá tí ó gba nǹkan kalẹ̀ lọ́wọ́ ẹ̀.
Èèyàn ní bàbá tí ó gba nǹkan kalẹ̀ lọ́wọ́ rẹ̀.
Bó o bá wá ní,
Tó o bá ní,
ó ní aláfisùn.
Èèyàn ní aláfisùn.
Aláfisùn yẹn, ó máa bẹ̀rù ẹ̀.
Aláfisùn yẹn, Ó máa bẹ̀rù rẹ̀.
Ó máa páyẹ̀.
Ó máa páyà rẹ̀.
Wípé ẹ má jẹ́ kí lágbájá gbọ́.
Ẹ má jẹ́ lámọ yóò gbọ́, má jẹ́ lágbájá ó gbọ́. Ó lè jẹ́ ìbẹ̀rù, ó sì lè jẹ́ ìbọ̀wọ̀ pé òun fi ń bọ̀wọ̀ rẹ̀, ó ní fẹ́ kó gbọ́ ní tí ó bà nínú jẹ́ nípa rẹ̀. Ó máa wá ṣe ń tọ́ bá dáa tí ó gbọ́ tí ó yọ nínú.
Ẹlẹ́ẹ̀kẹta,
Ẹlẹ́ẹ̀kẹta,
ó máa wá bẹ̀rù ọmọ tó bí náà.
Nígbà míì èèyàn á máa bẹ̀rù ọmọ tó bí tí ò ní fẹ́ kọ́mọ wọn gbọ́ ní tí ó dà nínú rú pé bàbá mi ṣe wá ṣe báyìí.
Allahu Akbar.
So mẹ́tẹ̀ẹ̀ta, èèyàn gbọ́dọ̀ ní.
Mẹ́tẹ̀ẹ̀ta yẹn, Èèyàn gbọ́dọ̀ ní.
Ẹni tí ò bá ní, tí ó sì wá ní, irú ẹni bẹ́ẹ̀ ò sí láyè.
Ẹ̀dá tí ó bá ní, tí ó sì wá ní, Irú ẹni bẹ́ẹ̀ ò sí láyé. Tó bá bẹ̀rẹ̀ dáadáa, ó kéré nígbà tí wọ́n fi parí ẹ̀ dáadáa, torí kò láláṣẹ̀ fi sùn, yóò máa lu ayé bí ẹranko ni.
Aha. So gbogbo èyí tí mo wí yìí,
Èyí tí bàbá Mudirul Markaz tí wọ́n wí yìí, lọ́jọ́ orí,
lọ́jọ́ orí, ẹ tó mi bí.
Àwọn bàbá ní ẹtú àwọn ẹbí bàbá ìmáàmù, bàbá Mudirul Markaz, wọ́n lẹ́yìn àti bàbá Raji Suleiman, bàbá ní ẹtú àwọn ẹbí lọ́jọ́ orí.
Èní nìyẹn.
Bàbá ní nínú.
Mo gbọ́dọ̀ mọ̀ yẹn.
Bàbá ní àwọn gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀. Allahu Akbar.
Ẹlẹ́ẹ̀kejì,
Bàbá ní ẹlẹ́ẹ̀kejì,
òun ni pé ojú yín ni wọ́n bí mi.
Ẹlẹ́ẹ̀kejì, bàbá Mudirul Markaz ní ojú yín ni wọ́n fi bí àwọn.
Tí èyí ṣe pé àbùmọ́, tí èyí ṣe àròsọ.
Tí è ṣe àbùmọ́, Tí è ṣe àròsọ.
Ṣáwọn Sheikh Raji ni wọ́n sí ń bẹ̀ tá a fẹ́ wí ni?
Ṣé bàbá Sheikh Raji Suleiman lásọ pé wọn ò sí mẹ́ngbá náà ni?
Wọ́n bí mi tán làwọn ṣẹ̀ṣẹ̀ lọ mọ́sárì.
Wọ́n bí àwọn Allahu Akbar.
Ìjọ kẹjọ. Ìjọ òkó mọ́ mi èmi làwọn Sheikh Raji lọ mọ́sárì.
Wọ́n bí bàbá Mudirul Markaz tán, ìjọ ìkómọ, ó yẹ kí wọ́n ti lọ ìkómọ náà ni wọ́n dúró dè kó sojú àwọn tí wọ́n bẹ̀rẹ̀. Ìjọ ìkómọ ni wọ́n lọ mọ́sárì.
A fi àfáà méjì
Ìjọ kẹjọ tí wọ́n bí wọn.
Ó sí àfáà méjì kó lọ sí ìjó, wọ́n lọ gba tíkẹ́ẹ̀tì torí Kánò là ń lọ, kí wọ́n jókòó nínú ọkọ̀. Àwa wọ ọkọ̀ láti Agége torí a fẹ́ witness ìkómọ.
Ó wí ni.
Ọlọ́run jà ní. So ọ̀rọ̀ sojú wọn láti pìlẹ̀, gbogbo nǹkan ló sì yé wọn.
Ìjókòó tán á jókòó àwọn bàbá Bàǹgbọ́lá.
Àwọn ìmáàmù, àwọn bàbá ìmáàmù àgbà fún gbogbo Ẹ̀gbá, bàbá Sádọ́lá Ìbáńgbọ́lá.
Èwo lásọ ń bi ti wọn?
Èwo láti ẹ̀wà sọ ń bi tiwọn?
So Ọpẹ́ ni fọ́lọ́run.
Ọpẹ́ ní fọ́lọ́run bí gbogbo ẹ ti lọ yìí.
Àwa ń dúpẹ́ pé àwọn náà tí ó ṣojú wọn yìí.
Àwọn ń dúpẹ́ wípé àwọn tọ́lọ́ ní kó sojú wọn yìí.
Wọn ò tí kú.
Wọ́n àti ìkú, wọ́n ń bẹ láyé, wọ́n ń bẹ láyè, wọ́n sì bẹ láyè tó dáa.
Àgbà wọ́n ti wà nípò àgbà.
Wọ́n ti wà nípò àgbà.
Ipò àgbà ta ni wọ́n wà kì í ṣe èyí tí wọ́n rà mọ́ wọn.
Ipò àgbà tá a ní wọ́n wà yìí kìí ṣe tí wọ́n rà mọ́ wọn.
Níbi títẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ ni wọ́n fi dépò àgbà yẹn.
Níbi títẹ̀ jẹ́ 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 wẹ́lẹ́wẹ́lẹ́ ni wọ́n fi dépò àgbà yìí.
So àwọn náà ló tún wá wà ta tiẹ̀ máàkì pé ọlọ́mọ kéékèèké ti wá.
Èyí tá ń sàmì tá a sì máàkì pé ọlọ́mọ kéékèèké àwọn ọmọ kí ó lábẹ́ bàbá Mudirul Markaz.
Lọ́dọọdún.
Lọ́dọọdún.
Ni wọ́n wá bá a ṣe báyìí.
Ni wọ́n máa wá bá wa ṣe báyìí.
Tí wọ́n sì ń wá, wọ́n ṣàdúà, wọ́n ṣe gbogbo ẹ̀. Tí wọ́n bá bojú wẹ̀yìn.
Bẹ́ẹ̀ bá bojú ẹ̀yìn.
Àwọn téèyàn rí tọkàn èèyàn ń balẹ̀ ni.
Bàbá Mudirul Markaz ní àwọn téèyàn rí tọ́kàn yẹn fi balẹ̀ nìyí. Àwọn téèyàn máa rí téèyàn máa pé àwọn lẹ́yìn pé mo lọ́lọ́run àwọn èèyàn náà ń bẹ pẹ̀lú mi, àwọn ni wọ́n jòkó lẹ̀ yìí.
Alhamdulillah.
Bàbá ní ọdún pẹ́ fọlọ́run púpọ̀.
Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́ o.
Bàbá ní kọ́lọ́ jẹ́ rí yín pẹ́.
Wọ́n ó sìn wá jìnà.
Ọlọ́run jẹ́ sìn wá jìnà.
Ọlá Al-Qur'an.
Ọlá Al-Qur'an.
Kí ni kí n fi lé? Àwọn lámàṣálà ánàkúnmùláwò fún.
Allahu Akbar.
Ẹ lè máa kán wà lórí ìjókòó báyìí kán kẹtún máa ṣe Fèmí. So wọ́n ti wọ́n ṣe Ọlọ́run kó gbà.
Ọlọ́run kó gbà á.
Èyí tọ́lọ́run ti ń gbà.
Èyí tọ́lọ́run ti gbà tó ti ń gbà.
Kò ní dáwọ́ ẹ̀ dúró.
Ọlọ́run má dáwọ́ gbígbà rẹ̀ dúró.
Yóò sì jẹ́ ká rí wọn pẹ́.
Ọlọ́run kó jẹ́ rí yín pẹ́.
Ọlá Fatiha.
Ọlá Fatiha.
Súra náà ọpẹ́ náà ládá.
Súra náà ọpẹ́ náà láfidá.
Ẹ̀yìn àwọn èèyàn ti wá jókòó.
Àwọn èèyàn ti wá jókòó.
Láti ìjọ wa ń bí.
Láti ìjọ wa ń bí.
Ti pẹ́.
Ti pẹ́.
Látàárọ̀.
Láti àárọ̀.
So ẹ̀yìn táwọn bàbá méjèèjì.
Àwọn bàbá wa méjèèjì.
Tí wọ́n wà ń bí.
Tí wọ́n wà ní ìkàlẹ̀ níyìn.
Àwọn náà ti wà ń bí àṣàdúà.
Wọ́n ti wà nínú mọ́sálásí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣàdúà.
Ṣe rí pé kìí ṣayọ̀ là ń yọ̀.
Wọ́n ní tẹ́ fi rí pé kìí ṣayọ̀ là ń yọ̀nù ni.
Ọpẹ́ là ń dá.
Ọpẹ́ là ń dá, à ń fẹ̀mí ìmoore ọ̀sọ́rọ̀ ní tó ṣe.
Ẹni tó bá sọ pé á kí ló dé tẹ́ ṣe ń ṣàdúà.
Ẹni tó bá lè bi wá pé èé ṣe tá ń ṣàdúà.
Á bí pé kí lànàbí ṣe ń gbàwẹ̀.
Á bí pé àwẹ̀ tá nàbí máa gbà níjọ́ Monday tí wọ́n bí àwẹ̀ kíni kíni ṣe ń gbàwẹ̀.
Táwọn ò bá lè gbàwẹ̀.
Táwọn ò bá lè gbàwẹ̀.
Á sì ṣàdúà.
Á sì ṣàdúà.
Kí ló kó wá sọ fún wa pé àwẹ̀ tá a gbà àbádùà tá à ń ṣe kò tọ̀nà.
Wọ́n sọ fún wa pé àdúrà tá ń ṣe àbí ìkójọ wa ń kò tọ̀nà. Káwa wá sọ fún ọ pé iṣẹ́ olóore ọ̀pọ̀ kìí ṣàwẹ̀ nìkan. Ká ṣàdúrà nu iṣẹ́ olóore ni. Gbogbo tí bàbá ti kó sínú ilé tá jẹ tá a bá bù ṣe ká fáwọn èèyàn ní jíjẹ ká fi sàmì òní nínú iṣẹ́ olóore ni.
Àwọn sì sọ pé ah ṣáànàbí ń gé kéèkì ni.
Wọ́n sì bí wá ó ṣe é ṣe kárẹ́ tí ó béèrè pé ṣànẹ́bí gé kéèkì ni èyí.
Ok, ànábì gé kéèkì.
Ok, ànábì gé kéèkì.
In tó súnmọ́ kéèkì tá a bá ń ṣèkó mọ́.
N tó súnmọ́ kéèkì tá a bá ń ṣe kó mọ́.
Òun ni pé kí wọ́n mú dàbí dùn.
Òun náà ni ká mú dàbí dùn kárùn lẹ́nu.
Àbò oyin Kán rún lẹ́nu.
Kárùn lẹ́nu.
Ẹ wá fi sọ́mọ lẹ́nu.
Ká wá fi sí ọmọ lẹ́nu ká ṣe tàníkù fún un. Tàníkù ń bẹnu ṣẹ̀ríà.
Ah, So ta ní pé òun ni dàbí dùn wa.
Oúnjẹ tó sì wà ń ta ń gbà náà ni dàbídùn tá
So dàbí dùn, eléyìí náà dùn.
Eléyìí sì dùn, eléyìí náà. Ó yẹ ká mú tíjọ́ kó mọ̀ ń fọ́ ọmọ kó jẹ́ fúnra rẹ̀, àmọ́ kò lè dá jẹ́ lọ́pàá tábí gé kéèkì lónìí tí bàbá wọn jẹ́ táwa náà jẹ́ ń bẹ̀, èyí náà kó sábẹ́ tà nípò.
Bàbá wa ó gé tí wọ́n kọ́kọ́ fi sẹ́nu káwá tó tẹ̀.
Káwa tó bẹ̀rẹ̀ sí jẹ́.
Naam.
Bí èyí ti rí nù ni.
Nígbà tá a wà mọ́sálásí.
Bàbá nígbà tá à ń bẹ mọ́sálásí.
Àwọn kan sanwó àdúrà fáwọn bàbá.
Àwọn kan sanwó àdúrà fáwọn bàbá wa.
Ẹni tó bá wà bí ìjọba ti san tiẹ̀.
Mo fẹ́ kí mùdírù délẹ̀ torí èmi ní ọ̀rọ̀ méjì díẹ̀.
Allahu Akbar.
Bàbá lẹ́gbàá.
Bàbá láwọn ní ọ̀rọ̀ méjì, àwọn fẹ́ kí ọlọ́lá wa Mudirul Markaz, àwọn fẹ́ kí wọ́n sinmi náà, tá bá ti ń sinmi, àwọn wàá sọ tàwọn tí wọ́n bá yọ̀ǹda.
Wọ́n ti yọ̀dá.
Lẹ́nu tiẹ̀.
Ẹ̀yin lẹ lọ́rọ̀.
Bàbá Mudirul Markaz, wọ́n ní ọlọ́rọ̀ ní tẹ́ bá ti dé yà yín, ẹnu yín sì gba ọ̀rọ̀.
Tán bá débí nìkan kọ́.
Allahu Akbar.
Ní gbogbo ọ̀nà.
Ní gbogbo ọ̀nà.
Gbogbo ààyè.
Bàbá lẹ́yìn lè lọ́rọ̀.
Haji Suleiman.
Adé àmọ́kùnmọ́lá.
In this one.
Bàbá ní àwọn ní béèrè kan, bàbá Abágbọ́lá.
Ọlọ́run lè ká làbí àfún.
Mùdírù tèmi wọ́n jọ ànábì Muhammad bọ̀ wọ́n jọ wọn.
Wọ́n jọ.
Kí nìdí tẹ́ ẹ fi wí bẹ́ẹ̀?
Pọ̀ lọ́dọ̀ yín.
Sallallahu alaihi wasallam.
Tán bá bí yín léèrè pé kí ni mùdírù fi jọ ànábì Muhammad.
Bàbá ní wọ́n bí ilé rẹ̀ pé kí ni bàbá Mùdírù fi jọ oúnjẹ ńlá Ànábì wa Muhammad.
Ẹ sọ pé Scorpio lànábì Muhammad, Scorpio ni àfáà wa tèmi.
Scorpio ni oúnjẹ ńlá Ànábì wa Muhammad. Bàbá Mùdírù tó ní Scorpio làwọn náà.
Ẹgbọ́n lọ́run tóbi.
Ẹgbọ́n Ọlọ́run tóbi.
Wọ́n bí ànábì Muhammad jọ Monday.
Wọ́n bí oúnjẹ ńlá Ànábì wa Muhammad jọ Monday.
Wọ́n bí àfáà wa jọ Monday.
Wọ́n bí àlùfáà wa jọ Monday.
Mo sì dá dúró bẹ́ẹ̀ nù.
Ọlọ́run sì dá dúró bẹ́ẹ̀ náà.
Ẹ lọ bí ó kọ.
Hmm?
Ẹ fẹ́ lọ bí orúkọ.
Ọlọ́run sì dá dúró bẹ́ẹ̀ náà.
Ilé àwọn ẹ̀.
Bàbá nílé àwọn ẹ.
Ẹ̀gbá ni wọ́n sọ fún ẹ.
Ìwọ̀n oníwọ̀n lè kì í dẹ̀ mọ yẹn láti mọ wọn ara ẹ̀.
Bàbá ní ìwọ̀n oníwọ̀n lèèyàn òde mọ̀, àmọ́ dandan ni fún ẹ kó o mọ̀ ń bá ara rẹ̀.
Ká sì di méjì yẹn mú.
Káṣídì méjì náà mú ná.
Kí wọ́n á fè nìkan sí i.
Bàbá ní káwọn tó wá fẹ́ nìkan sí i.
Ànábì wa Muhammad.
Oníṣẹ́ ńlá Ànábì wa Muhammad.
Wọ́n nínú gbogbo àwọn administrator.
Wọ́n nínú gbogbo àwọn administration láyé.
Wọ́n ní Muhammad ní aṣáájú.
Wọ́n ní Muhammad láṣíwájú.
Nínú àwọn tó ń mọ ilé kéwú mánéèjì.
Nínú àwọn tí wọ́n mọ ilé kéwú mánéèjì.
Mùdírù wa tèmi mọ̀ àbí kò mọ̀ ọ́?
Wọ́n ní wọ́n ti mọ̀ ní wọn mọ̀.
Ẹ má yẹ kí n tún ẹ jẹ́ kí n dá dúró bẹ́ẹ̀ náà.
Wọ́n náà sì dá dúró bẹ́ẹ̀ náà.
Bàbá làwọn dá dúró náà.
Ẹ fírí ẹni bá fẹ́ já mi ẹ fírí o.
Àwọn ẹni tó fẹ́ já wọn nírọ̀ ẹ fírí o.
Ní ìkọ́.
Ah,
Ẹ̀kọ́ torí ẹ̀ bá tó ti ní kó wá ja yín.
Àfàlà nàkúnà Abdan Shakura.
Yáà ní jẹ́rú tí ó máa dúpẹ́ fọ́lọ́hun ṣá lórí ìtọ́lọ́hun ṣe fún wa yìí.
Mo fẹ́ kọrin ìlú wa.
Ọlọ́run fẹ́ kọrin tó yórí tìlú wa.
Ọmọ ò lè jọ bàbá ká máa bínú ọmọ ilé ayé. Ọmọ ò lè jọ bàbá ká máa
bínú ọmọ.
Àbíbù yìí jọ bàbá ẹ̀.
Ọmọ ò lè jọ bàbá ká máa bínú ọmọ.
Masha Allah la quwwata illa billah. Yusabi abahu wala
Tí n bá sàsọdún ẹjọ́ ẹja mi.
Wọ́n náà bá sàsọ́dún, wọ́n láwọn bẹ̀ yí pé kẹ́ já àwọn.
Àfàlà nàkúnà Abdan Shakura.
Ìtọ́lọ́hun ṣe fún wa yìí, ṣáà ní jẹ́rú tí ó máa mọ̀ lóore ṣá.
Ṣé àfáà wa nìkan ló àfáà tó wà láyé mi?
Ṣáà àlùfáà wa àgbà nìkan làáfáà tó wà láyé ni.
Ṣé bọ́lá ń ṣe fún bàbá wa ṣé bẹ́ẹ̀ ló ṣe fún gbogbo wọn?
Bọ́lọ́hun ṣe ṣe fún bàbá wa tòní, ṣé bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe ṣe fún gbogbo wọn?
Fún bàbá Sheikh Adam.
Bọ́lọ́hun ṣe ṣe fún bàbá Sheikh Adam, ṣé bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe ṣe fún gbogbo àwọn àlùfáà bẹ́ẹ̀?
Ọlọ́yin tó ṣe fún àmọ́ lóore.
Èyí tó ṣe fún wa yìí a mọ̀ lóore o.
Àná.
Àná Ló yẹ kí ìjókòó yìí ti wáyé.
ló yẹ kí ìjókòó yìí wáyé. Ṣùgbọ́n kádàrá nínú kádàrá Ọlọ́run ní ló fẹ́ kó wáyé.
Ṣùgbọ́n nínú kádàrá Ọlọ́run, òní Ọlọ́run design pé kó wáyé.
Níjọ́ Jímọ̀.
Níjọ́ Jímọ̀.
Èmi ò mọ̀ pé ọlídé wà.
Bàbá ò mọ̀ pé ọlídé wà.
Mo dẹ̀ fẹ́ ra táyà kan sí mọ́tò mi.
A dẹ̀ fẹ́ ra táyà kan sínú mọ́tò.
Mi ì dẹ̀ kí ló tòkun bọ̀.
Bàbá ò dẹ̀ kí ló tòkun bọ̀.
Làbádé báǹkì náà bá lọ́lídé wà.
Làbádé báǹkì náà lọ́lídé wà. Tòkun bọ̀ bí báwo.
Mi ì dẹ̀ ń lọ yáwó ṣènáwó.
Bàbá ò dẹ̀ kí ń lọ yáwó ṣènáwó. Bàbá ní wọ́n gbọ́dọ̀ máa sàsí mi kí n tún máa fọwọ́ ra mi fara àsàsí.
Nílẹ̀ bá mọ́.
Bàbá nílẹ̀ bá mọ́.
Nígbà tí mo wá gbọ́ pé Mùdírù tiẹ̀ ti sọ́dẹ̀ ní.
Ìgbà tí bàbá wá gbọ́ pé bàbá Mùdírù ti sọ́dọ̀ ní.
Alhamdulillah.
Wọ́n Alhamdulillah.
Làbá tún dé báǹkì láàárọ̀ yìí.
Làbá tún dé báǹkì láàárọ̀ yìí.
Láago 8:30.
Láago 8:30.
Wọ́n bá tún ní kò sí Ká máa bọ̀ lọ́sàn.
Wọ́n tún ní kò sí network. Ká máa bọ̀ lọ́sàn-án.
Irú tọ́ ìwọ Ọlọ́run.
Ìwọ Ọlọ́run.
Ṣáwa nílò Agége yìí.
Ṣáwa nílò Agége yìí ni.
Nígbà tó ti wà nínú kádàrà pé A máa wá.
ó ti wà nínú kádàrà. Pa máa wá.
Akáṣe abásìkò tọlọ́run mu ni.
Abásìkò tọlọ́run mu ni.
Làbá padà wálé.
Làbá padà wálé.
Níbi tá a ti ń wíìrè gbè.
Níbi tá a ti ń wíìrè gbè.
Làbúrò Muhammad bá ní owó yín kan wà lọ́wọ́ mi.
Ìkànnà àbúrò mi ń lé wá bá wà pé ẹ lówó kan lọ́wọ́ mi tẹ́ ẹ ní kí n tọ́jú láti bí oṣù 2.
Mo léèlò ni.
Bàbá ní èlò ni.
Ó ní mi àtẹ́yìn.
Ó ní mi àtẹ́yìn.
Lọ́ mú wá ara táyà nù ẹ̀.
Lọ́ mú wá ara táyà mi.
Làbá lọ ra táyà.
Làbá lọ ra táyà.
Làbá fíksì àtúnrí fọganáísà.
Àtúnrí fọganáísà bọ̀ lọ.
Níbo ni wọ́n tún gbà lọ la tún wá Gbogbo kí yẹ wá sàjẹ́ kó tó aago 11 ká tó kú òlé.
Gbogbo kìnìún náà jẹ́ kó tó aago 11 ká tó kú òlé.
Kó ba lè bá kádàrá Ọlọ́run mu.
Kó ba lè bá kádàrá tọlọ́run mu ni.
Wọ́n ní antum turiduna wa nahnu nuridu walam yakun ma turiduna illa ma nuridu.
Olúwa náà ti jẹ́ ó yé wa pé ní àwo máa gbèrò.
Nínú Sàbúrà.
Nínú Sàbúrà àwo máa gbèrò. Òun náà dẹ̀ wà lórí ètò tòun tóun ń ṣètò tòun lọ. Àmérò tí yàn lè borí ètò tòun Ọlọ́run ọba mọ́lẹ̀.
Ní gbogbo ẹ̀fí rí bó ṣe rí.
Ní gbogbo ẹ̀fí rí bó ti rí yìí.
Nípa báyìí.
Nípa báyìí.
Ọlọ́run o.
Ọlọ́run o.
Gẹ́gẹ́ bí n tá a wí nínú mọ́sálásí.
Gẹ́gẹ́ bí n táwọn bàbá wí nínú mọ́sálásí.
Ká tún wá wí níbílẹ̀ méje méje.
Ká tún wá wí níbílẹ̀ méje méje.
Ya man yuhyil idhama wa hiya ramim.
Ya man yuhyil idhama wa hiya ramim.
Ya man yuhyil idhama méje méje.
Méje méje.
Ya man yuhyil
idhama wa hiya ramim. Ya man yuhyil idhama wa hiya ramim. Ya man yuhyil idhama wa hiya ramim. Ya man yuhyil idhama wa hiya ramim. Ya man yuhyil idhama wa hiya ramim. Ya man yuhyil idhama wa hiya ramim.
Ahilana mudirana.
Àmín.
Ọlọ́run bá wa yẹ àfáà wa.
Ọlọ́run bá wa yẹ àfáà wa.
Hayatan tayyiban mubarakan.
Ní ìgbésí ayé tí ó máa rọrùn, tí ó máa dùn, tí ó ní ìbùkún Ọlọ́run tí ó pọ̀ nínú.
Ọlọ́run o.
Ọlọ́run o.
Biyadika malakutu kulli shay.
Ìkáwọ́ rẹ ní gbogbo nǹkan ń bẹ pátá ní ìtààmú àti ìtààmọ̀.
Wa dhalika ala Allahi yasir.
Ìtà ń béèrè lọ́wọ́ Ọlọ́run ọba yìí ó rọrùn púpọ̀ láàrin kó pàṣẹ pé kó rí bẹ́ẹ̀ kó dẹ̀ máa rí bẹ́ẹ̀ ni.
Wa ma dhalika ala Allahi bi aziz.
Eléyìí ò nira fún Ọlọ́run ọba láti ṣe rárá bó tilẹ̀ ń kó mọ́.
Biyadika al-khairat.
Nítorí pé ní gbogbo òran oore bí àlàáfíà èyí tà ń bẹ fún bàbá Mùdírù pé kó máa lékún sí yìí àti gbogbo òran bẹ́ẹ̀ ọwọ́ Ọlọ́run ọba ní ń bẹ.
Ọlọ́run o.
Ọlọ́run o.
Òjò.
Òjò.
Àlàáfíà.
Àlàáfíà.
Òjò ẹ̀mí gúngùn.
Òjò ẹ̀mí gígùn.
Báwa rọ̀lé àfáà wa lórí.
Báwa rọ̀lé àlùfáà wa lórí.
Ọlọ́run o.
Ọlọ́run o.
Kò sí ohun tó lè ṣe.
Kò sí ohun tó lè ṣe.
Ká sọ pé àìlágbára ẹ̀ ni ò jẹ́ kó ṣe.
Ká wá sọ pé àìlágbára rẹ̀ ni ò jẹ́ kó lè ṣe.
Tó bá ṣe pé kàn sí ìràlẹ̀ òmùrì làáfáà wa.
Tó bá ṣe wípé ní bàbá wa àfáà wa tó bá yẹ pé ní wọ́n lò rẹ́súrẹ́sú tí ò ní tó gbà kan tí wọ́n fi padà sọ́wájú Ọlọ́run ọba ni.
Allahumma.
Ìrọ̀ Ọlọ́run ọba ń bẹ̀.
Gàyírùhù.
Olúwa kó o bá wa yí padà.
A pàṣẹ fún ẹ o.
A pàṣẹ fún Ọlọ́run o.
A pàṣẹ fún ẹ o.
A tó pàṣẹ fún Ọlọ́run o.
Àfi kó o fi dùn àánú ni o.
À ń tọrọ lọ́wọ́ Ọlọ́run ni a fẹ́ kó o fi dùn wá nínú ni.
Àfẹ́ kí nǹkan kan bàjẹ́ ń bí ni o.
A fẹ́ kí nǹkan kan bàjẹ́ láàyè yìí ni o.
Ọlọ́run o.
Ọlọ́run o.
Bá wa yí padà sẹ́mi gúngún àtàlàáfíà ara.
Bá wa yí padà sẹ́mi gígùn àtàlàáfíà ara.
Kí gbogbo nǹkan kó lè máa lọ accordingly.
Kí gbogbo nǹkan lè máa lọ létòlétò.
Bisimilahi méjì líláfi méjì.
Bisimilahi méjì ní ìláfi méjì. Bisimilahi Rahman rahim ní ìláfi Quraish.
إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Káwá dá wákà kékeré.
Àwọn ní ká wá dá wákà kékeré.
Bàbá Mudir.
Bàbá Mudir.
Màmá jẹ́ owó olulẹ̀ bí ògiri. Màmá jẹ́ owó olulẹ̀ bí ògiri. Ọba tí ò jẹ́ kí Káàbà owó. Ọba tí ò jẹ́ kí Káàbà owó. Màmá jẹ́ owó
lulẹ̀ bí ògiri. Àmín, àmín, màmá jẹ́ owó lulẹ̀ bí ògiri.
Màmá jẹ́ owó lulẹ̀ bí ògiri. Ọba tí ò jẹ́ kí Káàbà owó. Ọba tí ò jẹ́ kí Káàbà owó. Màmá jẹ́ owó
lulẹ̀ bí ògiri.
Bísímìláì méjì láfi méjì.
Bismillah méjì li ilafi méjì. Bismillahir Rahmanir Rahim. Li ilafi Quraysh. Ilafihim rihlata ash-shita'i was-sayf. Falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Bismillahir Rahmanir Rahim. Li ilafi Quraysh. Ilafihim rihlata ash-shita'i was-sayf. Falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf.
Gbogbo látòrí àfáà Súlè.
Látòrí bàbá wa ní Màlìmọ̀ọ́lá.
Lọ lórí gbogbo ẹ̀yin tẹ́ tó dúró ti Mudir.
Lọ dórí gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin àlùfáà wa àgbà tẹ́ dúró ti bàbá Al-Mudir.
Tẹ́ ẹ̀ sọ pé èlò ni wọ́n ti ẹ̀ ń fún wọn ń bẹ̀.
Tí ẹ sọ pé èló ni wọ́n ti ẹ̀ ń fún wa ń bẹ̀.
Kí ni wọ́n ti ẹ̀ rí ń bẹ̀.
Kí la ti ẹ̀ ń rí ń bẹ̀.
Tó wá dẹ́pọ̀ lọ wá ń fa àlùbáríkà sí fún yín.
Tó wá yẹ pé ní Ọlọ́run wá ń fa àlùbáríkà sí fún yín.
Kò ní bàjẹ́ fún gbogbo yín o.
Wọ́n ní kò ní bàjẹ́ fún gbogbo yín.
Kò ní padà burú fún yín o.
Kò dẹ̀ ní padà burú fún yín.
Ẹ ní káwọ́dé fẹsẹ̀ jọlẹ̀ o.
Ẹ ní káwọ́ aburú lórí kẹ́ ẹ máa fẹsẹ̀ jọlẹ̀.
Ọlọ́run o.
Ọlọ́run o.
Yẹ́lí kàmálà kó ti kú lè ṣe.
Ìkáwọ́ rẹ ní gbogbo nǹkan bẹ́ẹ̀.
Báwa ṣe fún wọn.
Báwa ṣe bẹ́ẹ̀ fún wọn.
Fẹ́nì kọ̀ọ̀kan.
Fẹ́nì kọ̀ọ̀kan.
Kálùbáríkà wọnú ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan.
Kálùbáríkà wọnú ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan.
Ọlá Fatihatul Kitab.
Fatihatul Kitab. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Ustaz, ẹ ṣàdúrà o.
Ọwọ́ el imam, bàbá wa imam àgbà gbogbo olú ẹ̀gbá ní kí wọ́n ṣàdúrà sí i. Àbálá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọpẹ́ náà látúndá.
Ṣukura síra wàjàràtà lillahi rabbil alamin. Ẹ̀rí Markaz.
Bàbá ní ẹ̀rí Markaz.
Bàbá wa ní Markaz.
Bàbá wa ní Markaz.
Olóògbé wa ní Markaz.
Olóògbé wa ní Markaz.
Àfáà wa àgbà ní Markaz.
Àlùfáà wa àgbà ní Markaz.
Gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run.
Gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run.
Tó nǹkan tó bá jẹ́ tiẹ̀.
Gbogbo ohun tó bá jẹ́ tiẹ̀.
A máa lọ déédéé.
Yóò máa lọ déédéé.
Nípa kó fi ẹni tí ó nírú ẹ̀mí ẹni tó dá sílẹ̀ sílẹ̀ mí.
Olúwa wa ní kí wọ́n fi ẹni tí wọ́n nírú ẹ̀mí ẹni tó dá sílẹ̀ lẹ́mìí.
Ní a máa wá jẹ́ kó lọ déédéé.
Tí ó máa yẹ kí iṣẹ́ náà máa tẹ̀síwájú kó máa lọ déédéé.
Ṣe rí èmi yìí?
Bàbá láwọn yìí.
Láti kékeré.
Láti kékeré.
Mo sáfẹ́ kéwú ni.
Bàbá ṣàfẹ́ kéwú ni.
Dípò pé mo máa ń bá bàbá mi lọ lé kéwú.
Débi wípé ní bàbá wa onípẹ̀tẹ́ẹ̀sì méjì nílùú Abẹ́òkúta, bàbá wa ń tẹ̀lé wọn lọ lé kéwú.
Nítorí oúnjẹ tí bàbá àgbà máa ṣe fún wọn, wọ́n á jẹun ọ̀sán kí wọ́n tó padà wálé.
Bàbá nítorí pé ní oúnjẹ tí bàbá àgbà máa ṣe fún wọn, wọ́n jẹun ọ̀sán kí wọ́n tó padà wálé.
Ẹ ìpéjọ la wá síbi tẹ́ ẹ̀ jẹun kẹ́ tó lọlé.
Ìpéjọ òrà débí láà jẹun ká tó kú òmí.
Àtọ́ ṣẹ̀ríṣẹ́ èèyàn jogún oríṣiríṣi nǹkan.
Ó jẹ́ kó máa jẹ́ oríṣiríṣi nǹkan.
Téèyàn jogún látọ̀dọ̀ òbí ẹ̀.
Téèyàn ń jogún látọ̀dọ̀ òbí ẹ̀.
Mahmoud Sanarabia ìdádí.
Wọ́n nígbà táwọn dé Sanarabia àlìdáàdí.
Oyè tí bàbá fún mi.
Oyè tí bàbá àgbà fún bàbá.
Gbogbo yẹn gbọ́ lẹ́nìí.
Bàbá ní gbogbo wa gbọ́ lónìí.
Kì í ṣe mùdárísù làwà lákọ̀ọ́kọ́.
Bàbá ní kì í ṣe mùdárísù làwà lákọ̀ọ́kọ́.
Mùrákìbù nìsọ̀.
Mùrákìbù nìzọ́ọ̀mì.
Òun ni bàbá yàn mí.
Òun ni bàbá kọ́kọ́ fún bàbá wa
Àti ìjáde.
Àwọn bàbá ò tí ì jáde.
Àmọ́ àti dé Sanarabia.
Àwọn bàbá ti dé Sanarabia.
Àwọn tí wọ́n dàpọ̀ mọ́ mi.
Àwọn tó wọ́n fẹ́ dàpọ̀ mọ́ bàbá.
Tí wọ́n ṣe tí wọ́n bí àìsí tíṣà.
Àìsí tíṣà.
Àwọn náà di Sanarabia.
Àwọn náà di Sanarabia.
Láàrin gbogbo yín o.
Wọ́n láàrin gbogbo yín o.
Rájí ni Mùrákìbù Nizam.
Muhammadu Rájí ni Mùrákìbù Nizam.
So lórí Nizam, Mùrákìbù Nizam. Lórí Mùrákìbù Nizam.
Lórí Mùrákìbù Nizam.
Nígbà tá a wá ṣèdánwò.
Nígbà táwọn wá ṣèdánwò.
Jẹ́jẹ́ mi ni mo fọ́ọ̀sì.
Ó jẹ́ pé wàá ló fọ́ọ̀sì.
O ti kúrò ní Mùrákìbù Nizam.
Bàbá ní ẹ ti kúrò ní Mùrákìbù Nizam.
O ti di Mùdárísùl Awwal.
Mùdárísùl Awwal.
Nígbà tá a tún wá lọ Mọ́sàrì.
Bàtà bàbá tó wá lọ Mọ́sàrì.
Tá a tún wá dé.
Bàbá tó wá dé.
O ti kúrò ní Mùdárísùl Awwal.
Kúrò ní Mùdárísùl Awwal.
O ti di Amidul Markaz.
Amidul Markaz.
Ẹ dákun gbogbo ìkíní.
Bàbá ní gbogbo kìíní bẹ́ẹ̀ ti sọ yìí.
A fẹ́ nídìí ọdún wo?
A fẹ́ nídìí ọdún wo?
Ẹ sì dọmọ ọdún mélòó?
Ẹ sì dọmọ ọdún mélòó?
Nígbà náà.
Nígbà náà.
Ọmọ ọdún 15 ni mo wọ Markaz.
Ọmọ ọdún 15 làwọn wọ Markaz.
Ọmọ ọdún 15.
Ọmọ ọdún 15 ni wọ́n mọ 15 years.
Ọdún 4 mo sì la ṣe la jáde.
Wọ́n bàbá wa ní 1937.
37 yẹn sí ọdún tá a wà yìí, ọdún mélòó ni ẹ̀?
Tó 80 80
Ó kọjú mẹ́ta kó pé 90 ọdún.
90, 87.
87 years now.
Ẹni tó fẹ́ pàtàn kó yọ ọ́ kúrò.
Ẹni tó fẹ́ pàtàn kó yọ ọdún tá a sọ yìí kúrò.
Nínú ọjọ́ orí ẹ̀.
Nínú ọjọ́ orí rẹ̀.
Ká máa mọ èyí tó ṣẹ́kù.
Káwá mọ tó ṣẹ́kù.
So à ń bá bọ̀ bẹ́ẹ̀.
Bàbá ní àwọn ń bá bọ̀ bẹ́ẹ̀.
La fi wá kọ́ mọ́sálásí tó wà ní Fáṣọ̀rọ̀ ńsìn.
Àwọn bàbá fi wá kọ́ mọ́ṣáláṣí tó wà ní Fáṣọ̀rọ̀ ní ìsìn.
Níjọ́ tá a wá ṣí mọ́sálásí.
Níjọ́ táwọn bàbá ṣí mọ́ṣáláṣí náà.
Ìrun àyílà la fi ṣí.
Ìrun àyílà làwọn bàbá fi ṣí mọ́ṣáláṣí náà.
Bàbá wa ló kírun àyílà ńjọ́ náà.
Bàbá wa àgbà ni wọ́n kírun àyílà ńjọ́ náà.
Àwọn ní àyílà làwọn kí o.
Bàbá ní àyílà làwọn kí yìí o.
Àlàásà ní láti àlàásà ní kírájí máa kí lọ fún yín.
Láti àlásàrì tí ó tẹ̀lé àyílà yìí kí Rájí ó máa kí lọ.
A sì wá ń kí títí di ìsìn yìí.
Àwọn bàbá sì wá ń kí títí di ìsìn.
Ẹ bá gbọ́ lọ́wọ́ ọba tóbi.
Ẹ bá gbọ́ lọ́wọ́ ọba tóbi.
Alhamdulillah, wọ́n ní àṣẹ
Bàbá Mudiru Markaz, bàbá làwọn fẹ́ jẹ́ ìjọba náà.
Alhamdulillah.
Wọ́n ó ṣe interview yẹn fún yín.
Bàbá ní wọ́n ṣe interview náà fún yín.
Ẹ fi nǹkan ládùúgbà
Ẹ fi nǹkan lé àdúrà kálí dìde.
Ṣe kíláàsì yàrá tó wà ń bẹ̀.
Bàbá ní yàrá tí bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní àwọn èèyàn fẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí, gbogbo ayé ló sì fẹ́ gbọ́, àwọn afẹ́ kó dàpọ̀ mọ́ àdúrà.
Alimunasa uluma laysa yadiri àríjálò ìdólè ìsàìdù kálí lórí ṣàìdù. Alimunasa uluma laysa yadiri àìdù. Alimu anaku felele akitabu jibalu ido. اللهم اجعل ما نشاء موافقا لما تشاء، كي لا يسير ما نشاء مخالفا لما تشاء، وما نحن أتى نشاء إلا فما الله يشاء. لو شاء العبد ما كان إلا ما تشاء، فالتف بنا فيما تشاء، وما تشاءون إلا يشاء الله رب العالمين.
اللهم أنت السلام ومنك السلام، فحينا ربنا بالسلام وأدخلنا دارك دار السلام. تباركت وتعاليت يا ذا الجلال والإكرام. الفاتحة. بسم الله الرحمن الرحيم. رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين آمين آمين. سبحان ربك ذات عما يصفون والسلام على المرسلين. الحمد لله رب العالمين. صلوا على النبي. آمين. Muhammad ìjẹ́ Káàbà ìjẹ́ Kùránì.
بسم الله الرحمن الرحيم. أنت الكتاب.
أنت الكتاب.
هل لي سوى هذا الضياء ضياء ليكون لي في ذا المجال رضاء؟
الله أكبر.
هل لي سوى هذا الغضنفر مفخر؟ ما لي لذلك قد أتى الإهداء. ذاك الذي نفع الأنام بخالقه رب الأنام ليكثر الآلاء. ذاك الذي يشفى الورى في بسمة من ثغره ويكون فيه بهاء. لك يا حبيب تحياتي وسلامتي، مني إليك محبة وولاء. لك تسجد الأبيات في أوزانها ولحسن حظك يشهد الأعداء.
الله أكبر.
إذ أنت للحساد سهم قاتل ولروح كل العاشقين غذاء.
يا سلام.
بك يبلغ الشأن الجدير سنامه ويتم فيك على الدوام ثناء. بك نمتطي مجدا وفضلا راسخا وبذا يقوم لشكرك الأعضاء. فبفيض علمك نستشف شرابه بل أنت للمتعطشين رواء. وبسعيك الفعال يعلو مركز الشيخ الإيلوري ليس فيه عناء.
الله.
تسعى ليخلد دون ريب مذهب للشيخ آدم دون ما الضوضاء. تخيل يبقى جدنا في شيته قرت بذلك أعين غراء. إن كان آدم قصة لمسلسل أنت الممثل والملا شهداء.
الله أكبر.
إن كان جدي صانعا ومؤلفا فأبي الكتاب
وكلنا
إن كان
جدي
صانعا ومؤلفا بالكتاب وكلنا قراء.
إن كان جدي صانعا
ومؤلفا
بالكتاب وكلنا قراء.
يا
صانعا ومؤلفا فبالكتاب وكلنا قراء.
لا إله إلا هو
بسم الله الرحمن الرحيم. يا بدر عدت كما تأتي وتطلع. يا بدر عدت كما تأتي وتطلع، والحال يفرح والأقلام تتسع. إنه أنه من بالجود يرتفع، دوما أشاهده بالحق يقتنع. بشراك يا دوحة العظم المكرمة، أنت المظلة تهمي عمة تقع. ميلاده ذكرا حق لصنعته، ولا يهيجيك إلا الولو والهلأ. الجو ممتلئ بالبشر مبتهج لهذيك فتن والناس قد خدعوا. يا شيخ مركزنا بشراك مرجعنا، تزداد أمنا وعمرا باب ترتفع. بالخير تنأم والأعداء يرهقهم شر ومنقصة تترى ولا قطع.
Ẹ fẹ́ lómi láyè, ẹ fẹ́ lómi láyè.
في مولد شبل ولي الله رضوان حل بعون الله. أبشر يا قوم حبيب الله، وادعوا لبقية عبد الله. شيخ الإسلام حبيب الله قد زاد اليوم بفضل الله، وازددنا الفرحة عند الله وسرور القلب وشكر الله. أهلا بك مولد مرشدنا من زان البلدة والبدن بعلوم الدين وزيننا بالحكمة شيخي ثقفنا الشيخ حبيب الله هدى في الدين وكان لنا مددا.
أتى سيد الحي يا قومنا فخلوا لمنصة ثم انشزوا وعدوا له العرش كي يستقر، وعدوا له الفرش كي يستقر، ونعم المقر له جهزوا. إمام همام حبيب لبيب ومن قوله مقنع معجز. أبوكم لقد صلح الجيل يا عريق الأرومة يا أبرزو، وأنت الذي بعد آدم كل فضل وكل النوى تحرز. بكم ترتقي الضاد في بلدتي ومنكم شعار الأدى يبرز. عملت الإطالة في مدحكم ولكن تحبون من يوجز. حبيب الملايين يا شيخنا سيحيا بسعيكم المركز.
بارك الله فيكم.
فبالله خلوني أحرك ريشتي وأغرس في كاف القلوب مآثرة وأبني على أس البيان مقالتي أحكب ابن الأندلس وأنترى وناهيك من بيت حوى كل مطلب وذا مركزي للعلم قد صار مصدرا يطوف بذا البيت المعظم قدره أناس كما طافوا بمكة الأميرة. حبيب إلى الرحمن عبد مقرب ومن شاء فليؤمن ومن شاء أنكره. يسود كما ساد الإلوري قومه ولم يختلف أمس من اليوم مقبرا. هو في دانا وسقى وأبعد ظلمات القلوب ونور. وسلطان قوم لو تكلم كلمة، وسلطان قوم تكلم كلمة ففي الحال يسمع في المدائن والقرى. ودين الهدى يستميلنا ويرشد للفردوس.
جزاكم الله خير الجزاء.
بارك الله فيكم.
Bàbá ní barakallahu fikum.
Ó ṣe pé bóyá ẹ gbowó tí ń bá ní níwọ̀n bàbá ẹ̀.
Ẹ pín lára owó àlùbáríkà ní ọmọ bí sí.
Gbogbo ẹ̀yin tẹ́ ká nǹkan ní àyín lónìí, Àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Bàbá ní owó jáde lápò àwọn yóò mọ̀ lọ́nú àpò yín.
Ẹ bàǹkà eléyìí ló.
13,000. 13. 13.
Mú mẹ́ta wá bẹ̀. Bá kó fún àwọn ìmáàmù.
Bàbá ní 10,000 naira.
Bàbá ní owó 10,000 naira.
Kó máa lọ sọ́dọ̀ bàbá wa ìmáàmù Ẹ̀gbá.
Ìyá máa lọ ọ̀dọ̀ bàbá wa ìmáàmù Bàgbóòlà.
Bàǹkà 10 bẹ́ẹ̀ náà.
Bàbá ní ká tún kàtẹ́ ní omi.
10 míì tún lélẹ́yìí.
Àwọn bàbá ìmáàmù.
Ìyá máa lọ sọ́dọ̀ bàbá wa Al-Imam Muhammad Raji Suleiman.
Suleiman Muhammad Raji.
Ibi tí mo fẹ́ sọ̀rọ̀ kí tí wọ́n jẹ́ sọ̀rọ̀.
Bàbá níbi táwọn fẹ́ sọ̀rọ̀ dé tí wọ́n jẹ́ káwọn sọ̀rọ̀ nílẹ̀ kan.
Ìmáàmù tẹ́ ń pè ní Kálíwíláwà nìyẹn.
Bàbá ní ìmáàmù tẹ́ ń pè àwọn talówó láwà ní ẹ̀.
Mudirul Markaz.
Bàbá Mudirul Markaz ni wọ́n wé.
Àkọ́kọ́ iṣẹ́ tí wọ́n ṣe nígbà tí wọ́n di Mudirul Markaz.
Àkọ́kọ́ iṣẹ́ tí wọ́n kọ́kọ́ ṣe nígbà tí wọ́n ti Mudirul Markaz nìyẹn.
Rárá, ní sùúrù.
Bàbá ní ká ní sùúrù.
Èló ni mo fún wọn ẹ̀?
5,000, 1,000.
Gbogbo ẹ̀yà kọ́ ni ẹ mọ́dà wà láàmú.
Bàbá ní gbogbo àwọn kinní wọ̀nyí.
Kákòjọ síbì kan ni o.
Àkójọ síbì kan ní o.
A máa padà tẹ́ bí tíra ni o.
A máa padà tẹ́ bí tíra ní o.
A dẹ̀ máa kọ ọdún sí.
A dẹ̀ kọ ọdún sí i.
Àwọn olórin ẹ wá dájọ́.
Ẹ̀yin olórin tẹ̀lé.
Ẹ wá dájọ́. Wọ́n dá
Iṣẹ́ ẹ̀yà ti tàdírísì ní Markaz nìyẹn. Ẹ̀yà ti tàdírísì. Ẹ̀rí sí.
Àdírísì.
Àwọn ti parí. Afẹ́ rí.
Àwọn àríkánù dà.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ lọ́dún tó ń bọ̀, àwọn orin yẹn ti já sí
Pín láàrin ara wọn.
kárí lọ kárí gbogbo àwọn tó lọ bá tó kárí.
Ẹ̀yin akọrin ẹ máa bọ̀.
Lẹ́ẹ̀kan sí i.
Àwọn kọ̀sídà. Àwọn kọ̀sídà.
Yorùbá ò mọ̀ sí kọ̀sídà.
Ẹ̀wọ̀n èkó.
Ẹ̀hẹ́. Ó kẹ́ ní tiwa lórí.
Àwọn kọ̀sídà.
Ẹ pọ̀ púpọ̀, ẹ farabalẹ̀. Alákòóso ń kọ́.
Ẹ wá gbà sí, ẹ wá gbà sí.
Ṣé owó tí bàbá fi rán yín sí wa?
Ẹ wá gbà sí sẹ́yìn.
Tí bàbá ní òfún wa ní.
Sẹ́yìn nígbà.
Tí bàbá ní ẹ fún wa.
Bàbá ní kí àwọn àrùká kí wọ́n wọlé ká máa present.
Ẹ jẹ́ káwọn lọ ṣe.
Bàbá ní káwọn yànda.
Bàbá ní àwọn fẹ́ yọ̀ǹda bàbá wa Al-Imam fún interview tí wọ́n
Àmọ́ kí wọ́n tó dìde kí wọ́n jọ gé kéèkì pẹ̀lú bàbá náà. Ọ̀ya.
Ọ̀ya ọ̀ya.
Bismillah, Allahu Akbar. Habiba limalayina rukina.
تقول نداء بالدعاء تثير فينا عقولا وقي الردى أطيب البقاء بعد الجسم طول مدى مع كل سنة وناصر الإله ثابت على فوق عليك رحمة ربي مدى يوتي عليك آدم رحمة ربي مدى ذكريات حبيب الملائكة.
Láti Canada wọ́n ní àwọn sọ̀pọ̀tì
Aleykum salaam wa rahmatullah. Ah, ya, ẹ kú jẹ́ mẹ́ta.
Àwọn márùn-ún ẹnì kọ̀ọ̀kan 10,000. Mo ti jíṣẹ́ yín o, ẹ máa sẹ́yìn wọn báyìí báyìí.
Gbogbo ẹ̀yin lórí ní a bá ti di ẹja sí mítì ni o.
Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ kó àwọn bá mi.
Ìpàdé wà o, ẹ gbọ́dọ̀ lọ o.
Ẹ ti kẹ́yìn ẹ̀ síta, ó ti kẹ́yìn síta. Ẹ̀yin obìnrin ẹ máa wà lẹ́ ẹ jẹ́ káwọn obìnrin yẹn bọ́ sẹ́yìn náà. Ẹ jẹ́ wọn bọ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ wọn bọ́ bẹ́ẹ̀, bọ́ bẹ́ẹ̀, bọ́ bẹ́ẹ̀, bọ́ bẹ́ẹ̀. Ẹ fà yín lẹ́kọ̀ọ́ àwọn mú dání. Ẹ mú dání.